Fathia Williams, aya Saheed Balogun, ló pariwo ńlá síta. Ó láwọn kan máa ń fikú lọ òun. Wàhálà ńlá mọ̀ ti bẹ́lẹ̀ lórí ayélujára báyìí. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ ohun tí Fathia Williams bọ́ síta tó sì pariwo ní jàǹtìrẹrẹ wá sọ lórí ayélujára o. Ìyá Esabod tiwa mọ̀ títú pẹ́rẹpẹ́rẹ́ àṣírí lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate àti aya rẹ̀ wá máàmí Rẹ̀mí Tinubu o. Orí ayélujára ti dàrú látànà, bẹ́ẹ̀ ló gbiná jẹ ní ṣámṣám. Ẹ ti mọ̀ pé àwọn òníjẹ́ tí yín ó di sí i. Ẹ wá, ẹ jẹ́ á gbé yín débẹ̀, ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ á tó gbé yín débẹ̀ nínú ìròyìn tó ń lọ káàkiri orí ayélujára. Ẹ jẹ́ á fún yín ní bẹ́ntì dúdú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lórí ọ̀rọ̀ Fathia Williams, ìyẹn aya Saheed Balogun, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré lẹ́wà, ǹjẹ́ tí gbọ́n tọmọbìnrin bọ́ síta wá pariwo lé lórí báyìí? Eléyìí ọmọ dáadán. Ta ni ń fi kú wá Fathia Williams káàkiri? Ọlọ́run ọba bá wa yí lé lórí ni. Kí ló dé ní movie industry? Kí ló dé tí ẹ̀tanú pọ̀? Kí ló dé tí àwọn èèyàn nífẹ̀ẹ́ ara wọn? Kí ni Fathia Williams tún ṣe fún yín débi pé ikú lọ́wọ́ kàn tẹ́ ẹ̀ wá ń rò ọmọbìnrin yìí, ìyẹn Fathia Williams? Ṣé lórí Ẹfúnróyìn tó gbé lọ sinimá lọ́dún yìí, àbí The Marketplace tó ẹsẹ̀ gbé sórí YouTube? Kí ló dé tí wọ́n fi kú lé ọmọbìnrin yìí káàkiri? Kí ló dé tí wọ́n fi kú wá fúnra rẹ̀ náà lọ borí ayélujára tó fẹnu ara rẹ̀ ṣàlàyé o? Ó ní lálàkọ́kọ́, níṣẹ́ làwọn èèyàn ń lo fọ́tò òun láì ṣe pé òun àti fíìmù náà fíìmù yín ní YouTube, láì ṣe pé ẹ pò òun ṣeré, láì ṣe pé ẹ bóun sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ ṣàdédé máa lo àwòrán òun lórí YouTube. Ó ní ìwọ tọ́wọ́ bá tẹ̀, kódà ó fẹ́ ó fi mú ó fi fẹ́ra bí abẹ̀bẹ̀, ó fi mú smell pepper. Ó ní tó wọn fojú ọ̀pọ̀lọpọ̀ nínú yín rí. Gbogbo ẹ̀yin tó wọ́n á tìǹú fíìmù yín, ẹ gbé fíìmù dọ́dọ̀ òun, ẹ wá lọ lo fọ́tò òun láti jẹ́ káwọn èèyàn sáà máa wo fíìmù tó yẹ pé òun ò sí ń bẹ̀. Ó ní ìwà pálapàla ni, àti wípé criminal offence ni. Tọ́wọ́ òun bá sì tẹ̀ yín, ó ní tó wọn ó ṣe fún yín. Lọ́ba mẹ́nu bà àwọn tí wọ́n ń kọ RIP sórí fọ́tò rẹ̀ káàkiri. Sẹ́sì mọ̀ wípé àwọn èèyàn burúkú yìí, àwọn ọlọ́tẹ̀, àwọn abatẹnijẹ́, àwọn tínú wọn èdùn sí nǹkan rere yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe kínní fáwọn òṣèré ilẹ̀ wa o. Wọ́n tún ti ṣe fún Fathia Williams náà o, tí wọ́n kọ RIP sórí fọ́tò ẹni ẹlẹ́ni tí èyí jẹ́ pé nǹkan kan ṣe, kò ṣàìsàn, kò ṣe nǹkan kan. Fathia Williams ní ìpè ti kún orí aago òun lọ́jọ́ tàná pé sí ọ̀sá sí yọnu, àmọ̀rí fọ́tò yìí, àmọ̀rí táwọn èèyàn máa ń sunkún, àmọ̀rí táwọn èèyàn máa ń ṣe báyìí, kí ló dé? Fathia Williams jẹ́ kó di mímọ̀ fẹ́ni tó ń dẹ́rù nǹkan báwọn pé ó ní wo ń bí wo sí wo bí, èmi ò ní kúkú kúkú kan bí kò ṣe yíyẹ. Ọlọ́run ọba ni mo gbọ́kànlé, kò sì sí tí ó ṣe mí, gbọ́ngbọ́n lọ́wọ́ lẹ́yìn mi. Báyìí ni Fathia Williams sọ. Ó ní ẹ lọ kọ́wọ́ ọmọ yín bọ́ sọ, kò sí nǹkan kan tí ó ṣe òun, òun ó fèrègè jobì, òun ó sì gbogbo èrè wàhálà wọn pátápátá lòun ó kó pátápátá. Ikú ò ní pọ̀ òun, kò ní pọ̀ ọkọ, kò ní pọ̀ ọmọ òun. Bẹ́ẹ̀ ni ikú kankan ò sí lójú òun báyìí. Ẹ lọ sọ wí agbẹjẹmọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀sí ń hùwà pálapàla lóòótọ́, ẹ lọ kọ́wọ́ ọmọ yẹn bọ̀ sọ lóòótọ́ òótọ́. Gbogbo àwọn olólùfẹ́ Fathia Williams pátápátá ni wọ́n ti ń ṣe ládùúgbà fún pé ìwọ kì yóò kúkú kúkú kan bí kò ṣe yíyè. Tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Fathia Williams, ìyẹn aya Saheed Balogun, ẹ̀yin náà ṣe ládùúgbà sábẹ́ fọ́nrán ìyẹn ní comment section wọn pé tọ́ ọmọbìnrin gbọ́ o, ó ní kúkú kúkú kan bí kò ṣe yíyè láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé, ìyẹn K1 The Ultimate, àtàṣírí ńlá tí ìyá Esabod tú nípa Wàsíù Àyìndé àti aya rẹ̀ wà, ìyẹn Rẹ̀mí Tinubu, tọ́ wọ́n ní ẹnu nìkan wọn báyìí lèèyàn tí máa ń gbọ́ pọ́n o. Ẹja lè rẹ̀ fún yín kẹ́yìn gangan fetí ara yín gbọ́ ohun tí ìyá Esabod sọ àti wìrìwìrì àṣírí tó tú òun náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o.
Esabod wọ́n tú àṣírí tó pọ̀ nínú fídíò yìí. Wọ́n jẹ́ ká mọ̀rú àwò èyí tí Alhaji Wasiu Ayinde Marshall èyí tí wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni èyí tí wọ́n wà pẹ̀lú ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yìn tèmi, wọ́n tún jẹ́ ká mọ irú ara tí Alhaji Wasiu Ayinde Marshall èyí tí wọ́n fi àwọn ìyàwó èyí tí wọ́n ti fẹ́ tẹ́lẹ̀ tí wọ́n fi pa o. Wọ́n ṣàlàyé ìdí tí àwọn ìyàwó èyí tí wọ́n fi lè move on. Wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo obìnrin tí Alhaji Wasiu bá ti fẹ́, wọ́n níṣe láyé wọn máa ń bàjẹ́ o.
Wọ́n ní tí wọ́n bá ń rí ṣe tẹ́lẹ̀, wọn ò tún rí ṣe mọ́. Nínú fídíò yìí, ẹ wò Dr. Esabod, wọ́n tú àwọn àṣírí tó pọ̀ nínú fídíò yìí. Ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Kò sí tí mo sọ tí ò come to pass rí. Mo máa ń ṣọ́ ẹnu mi láti rí vision torí mi ì fi jẹun rí. Mo máa ń ṣọ́ ẹnu mi láti rí vision torí mi ì fi jẹun. Ẹ wo Wàsíù Àyìndé tó lóun fẹ́ jọba. Gbogbo area tó yẹ kẹ́ gbogbo yín concentrate sí, ẹ concentrate, ẹ ní kí tó fẹ́ máa kọ orin àtọba, ṣé yẹn ló wà nílẹ̀? Wàsíù tó lè lu àwọn ọmọ ẹ̀, tó lè lu àwọn ìyàwó ẹ̀. Ẹ̀yin aráàlú kọ́ ní Jẹ̀bú. Wàsíù tún wá ń sọ with authority torí pé ó ṣe awo ọ̀dájú pẹ̀lú Tinubu, pé ibi tó ń dẹ̀ ti lọ múlẹ̀, ó mú Tinubu rìn gan nípa Ológùndé, pé gbogbo nǹkan tó ń bá fẹ́ ní Nàìjíríà ló gbọ́dọ̀ máa fún un. Tó ṣe jẹ́ pé ìjọ tó lòun fẹ́ ṣe káyá, tó fẹ́ fọmọlanke gbé aeroplane, wọ́n tún sọ di ambassador ya airport ni. Kí ni tẹ́ ń fi ń sọrí? Ẹ kàn ń pariwo lásán ni. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Awo tí Wàsíù ṣe, awo ẹ̀jẹ̀ ajíyàn ni, èèyàn ló ń lò. Mo sọ tẹnutẹnu ni, èmi ò bẹ̀rù yẹn kankan nù yín. Mi ò ṣe lè bóbìnrin gbélé, èèwọ̀ ni. Gbàtà ẹ̀ ń sọ wípé ṣọ́ọ̀ṣì fẹ́ máa kọrin, Wàsíù ò lójútì, wàhálà yóò gbé ọ̀pá Ìjẹ̀bú yóò fi kọrin. Owó tó gbogbo owó tó dẹ̀ ń gbà yìí, Wàsíù gan láwọn síra rẹ̀. Ó wọṣọ ní ó ra bàtà ni wọ́n ń rà fún ránṣẹ́ sí ni. Ẹni tí ó lè tọ́jú ọmọ, tí ó mọ̀ bọ́mọ ṣe ń lọ léèwé. Ìyàwó mélòó ló kó lọ́dọ̀ Wàsíù rí tẹ́ gbọ́ pé ó sílé àbò kọ́lé fún un? Èèyàn tó ó ṣe àṣegbé nígbà tí nígbà tí ìyá ẹ̀ kú, ẹ wá ní wàhálà Wàsíù kọrin. Yóò ti ṣe ti yín mọ́ṣẹ́. Á dẹ̀ ju lámbà fún yẹn ẹ̀jọ̀ náà ni. Ọlọ́run torí àwọn yẹn ti gbàgbé ọjọ́ àti sùn. Èèyàn tí ìyá ẹ̀ tó ń ṣòkú yẹ, àwọn Pasuma wà ńbẹ̀, Saheed wà ńbẹ̀, kò lè gbé microphone fún ẹ̀ ló tún kọrin, wọ́n má bàa gba owó ẹ̀. Àárín yìí ò lè yé yín. Ẹ lọ bèlò àwọn àgbàlagbà tó mọ̀ nípa àdìtú. Mo ṣe máa wò pé ẹ̀yin obìnrin tẹ́ ń gbóbó lẹ̀ fún Wàsíù. Ó tẹ̀ tọ́ ọ̀rẹ́ mi ní UK Yínká, á fa mi, ó ba ìyá fàjẹ́. Afa tó ti wà òkè tó ti ra ilé sí London, ó níwèé. Àjọ lọ àjọ rock London ní gbogbo 80s ni. Ó dẹ̀ ní nursing agency. Ó fẹ́ Wàsíù báyìí, ó dẹ̀dùn àdéhùn gbọ́ àfàmọ̀. Ṣé ẹ gbọ́ àfàmọ̀? Ẹ wo àtisídẹ́ǹtì àwọn tí àwò tí Wàsíù ń fẹ́. Ó ti bí Emmanuel ṣe wà yẹn, tí ò bá múra gidigidi, tí ò bá ní bá fún, she's gone. Àbí ọmọ tó fi sílẹ̀ Fatia, a mọ̀ pé ìyá yẹn ọmọ yẹn lówó, àwọn méjì wọn bí ìyá ẹ̀ lówó, aṣáà pé òǹkà aṣọ aṣọ nìyẹn ń ta. Ǹjẹ́ Fatia sọ fún yín pé òun ṣe lè rí? Àwọn míì tún ti kíù ti Wàsíù, wọ́n tún ti kíù. Ṣáà gbogbo àwọn tó fẹ́ kò sẹ́, ṣé ẹni tó wọ́gìlì wà nù wọn? Ṣó ní jàgídíjàgan bíi Lizzy ni wọ́n, ṣé wọ́n ń jà lórí social media? Ìgbà tọwọ́ bá Emmanuela ní ìsìn, àṣé Emmanuela àtúntì ẹ̀ máa ń rẹ́rìn, ìgbéraga pọ̀ nígbà tó ń fẹ́ wá sí. Bí èsì kejì kà ní, àbí bíi ti chameleon, bíi tọ̀gà. Tí wàá di pé wọn náà ń ṣe update, wọn náà ti di blogger, ó ti ń súnmọ́ blogging díẹ̀díẹ̀. Ó ti sọ ẹ́ di rádaràda ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá yá gan, ìwọ gan máa pé FBI, United Nations, C2 Wàsíù. Àgbà mélòó ló máa di auto substance, auto buffalo. Yín sọ ọmọ olóòkú bẹ́ẹ̀ náà ni. Wọ́n ti wá ní pé kò wá sí ẹni tó fi Wàsíù lẹ̀ tó move on. Àtàwọn tó dórí o, ibi tó ṣoògùn yẹn dé.
Because ó ti lo nǹkan lára wọn, kò lè cut wọn off. Kò sí ẹni àti Jẹ́mílà Alámọ́là, kò sẹ́ni tó fi Wàsíù lẹ̀ tó mọ̀ bọ̀. Ẹ má don't be deceived by filter tẹ máa ń rí o. Nígbà tí irú Wàsíù yẹn, spirit media sọ pé tí Wàsíù bá fi lè jọba, kò lè last. Torí kò hùwà tó dùn mọ́ Ọlọ́run gan nínú. Wàsíù hùwà bẹ́ẹ̀ tó máa kú tọ̀látọ̀lá. Wàsíù kò láàánú. Wàsíù ò lè ṣe oore fún yàn. Kódà kò lè fa àwọn olórin ẹgbẹ́ sókè. Ṣé ìṣepágùn ló fi wọ ló fi kó sẹ́nu pléènì ẹni tó lórúkọ ohun tó ṣe yẹn wá intention. Ó ń sọ fún ìpòǹ ló ẹ̀rí wo ọjọ́ tí Tinubu pè tó gbé sí speaker. Ẹ máa ń gbàgbé antecedent o. Odidi the whole president of Nigeria tó gbé sí speaker pa àjọṣòkú ìyá náà ni tó ń lo owó fún.
Design the perfect voice for your brand with
Ìyá náà ni tó ń lo owó fún. Èmi mọ̀ yìí pé pẹ̀lú bí Wàsíù bó ṣe ń ti Tinubu lọ, Tinubu kò lè di president again in Nigeria. Torí awo ọ̀dájú, ẹ worú títí ìyàwó ẹ̀ Rẹ̀mí, ìyàwó ẹ̀ yẹn alára àgàgà, very ugly lady. Kò máa sọ fún ṣó olówó táwọn family Adeleke ni. Àwọn Adeleke ṣiṣẹ́ owó ni ó lè ní wàtọ́kọ ẹ̀ ń jà. Tinubu drop barrel lẹ́yìn. Bí ìfẹ́ dá fẹ́ni tí ìfẹ́ dá fún ni ó kàn ń takò láyà. Ẹ sábàtì ló ń sọ̀rọ̀. Ojú mi mò ń lómi lójú olójú. Tó máa gbé lẹ́tà kọ́.
Wìrìwìrì ọ̀rọ̀ lẹ́yìn náà ti fetí kò yìí látọ̀dọ̀ Màmá Esabod pẹ̀lú àwọn àṣírí ńlá tó tú nípa Wàsíù Àyìndé. Jẹ́wọ́ mọ èròǹgbà tiyín lábẹ́ fọ́nrán ìyẹn ní comment section pẹ̀lú gbogbo tí ìyá Esabod sọ dálẹ̀ yìí. Lóòótọ́ làwọn kan wí pé kátikàti nìyá Esabod sọ, ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn ẹlòmíín fi wo àwọn ẹlòmíín nítọ̀. Òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ́nu ọ̀rọ̀ tí ìyá Esabod sọ jàre. Bẹ́ẹ̀ bá ní ká gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ẹ̀rù tọrọ tọ́ ẹja mi rògbòrò.